Yeah, it's about K Don Ìbílẹ̀. You already know how it's gonna look like. I get my baby girl in the building. Fikayo, are you ready for this?
Yes.
Let's go. K Don. Pásítọ̀ gọ̀ ó pọ̀. Wọ́n ní kò farabalẹ̀ má lọ tẹ̀gbẹ́ ìṣúmọ́lẹ̀. Owó tó là dájọ́. Àwọn èdè mọ̀ ni àwọn ló sára yóò ti yí ẹ̀. K Don. Fikayo in the building alongside with K Don. You already know how it's gonna look like. Mazagogo. See, tọ́bọ̀ ní kẹgbà ṣọ́ọ̀tì mi ni màá kọ́kọ́ go. Náwọn ní màá gbà sọ́mọ kò ní bá po. Oru yín lójú, your man set go. Ìrìlá katabu, Messi yàtọ̀ sí Ronaldo, ọmọ tó pass ló mọ̀wé. Mo yàtọ̀ sólógo tó ṣe lè já sínú rap game tó wá lọ́n polongo. Tó bá tiẹ̀ kó wẹ̀yìn rẹ̀ wò, kó má lọ jògòdò. Ẹni tó tó ní tó lọ ń dènà. Olófo, èmi ni kéde ní kẹ́ran mo tún ti dé. Ẹni dúró, ṣara sọlámídé. Ìjímèrè ó yàtọ̀ sólégbèdè, ẹ̀fíìsì tèmi yàtọ̀, mo dúró gédégbé sí i. Jẹ́kẹ̀já yín, ẹ má máa ṣàfarawé, ẹgbẹ́ iṣu kọ́ níyàn, ẹ má máa lọ fi mí wé. Ìjà ara pass tántọ́ mi ò dé lọ́la fi wé. Ọ̀rọ̀ alẹ́ lórí kọ́lí ẹ̀yin wá kí n ṣe gbé ẹgbẹ́ ẹgbẹ́ sí i. Ẹ má lọ sáré kẹ̀kẹ́ kẹlẹ́kọ́ ní tírélà. Ẹni tí mọ́tò bá gbà, nǹkan ló máa mú nọ́mbà. Wọ́n lọ ń fọ́ọ̀mù bọ̀tà, wọ́n ṣe bí ọ̀ríjìnà. Sọ́gà onísọ́gà lẹ́yìn yálò àfaradà padà sí i. K-Don ìbílẹ̀ tó strong. Ẹ bá mi wá ló mọ jẹ̀dí pẹ̀lú strong. I keep going from strength to strength like Voltron. So to all of now the alarm K-Don, you're well done. 'Cause I'm moving on the fast lane, just like Diddy. Keep going on so strong, kò gbá gidi. Bá ṣe gbé wá nọ́mbà mi nílé, ever ready. Mo ti sọ pé wọn ò rógun ẹ̀ ṣe ẹyin lẹ́gbẹ̀yìn sí. K-Don ìbílẹ̀, I'm a winner. When I'm on the mark, speed for enemy bílà. Kolo sọ́gàrà pàtìlà, enemy ẹ gbàgbé, abiliriku hila. Rose, ẹ máa fi wéye kòsónà. Ó yẹ ẹ lọ pọ̀ sí wájà yín bó ṣe jìnnà ṣọ̀pọ̀. K-Don already know how it's gonna look like. Máa sọ pé ó dàn ó pọ̀. Farabalẹ̀ má lọ tẹ̀gbẹ́ ìṣìmọ́lẹ̀. Ọmọ ní sálárì, owó tó wó làánà.